Kọ́ríńtì kejì orí 2, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 17. Ṣùgbọ́n mo ti pinnu èyí nínú èmi tìkára mi pé, èmi kì yóò tún fi ìbìnújẹ́ tọ̀ yín wá. Nítorí pé bí èmi bá mú inú yín bàjẹ́, ǹjẹ́ ta li ẹni tí ó sì mú inú mi dùn, bí kò ṣe ẹni tí mo ti bà nínú jẹ́? Èmi sì kọ̀wé nítorí èyí kan náà sí yín pé, nígbà tí mo bá sì dé, kí èmi kí ó má ṣe ní ìbìnújẹ́ lọ́dọ̀ wọn, nítorí àwọn tí èmi ìbá máa yọ̀. Nítorí tí mo ní ìgbẹ́kẹ̀lé nínú gbogbo yín, nítorí ayọ̀ mi li ayọ̀ fún gbogbo yín. Nítorí pé nínú ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti àròdùn ọkàn mi ni mo fi ọ̀pọ̀lọpọ̀ omijé kọ̀wé sí yín. Kì í ṣe nítorí kí a bá lè bà yín nínú jẹ́, ṣùgbọ́n kí ẹ̀yin kí ó lè mọ ìfẹ́ tí mo ní sí yín lọ́pọ̀lọpọ̀ rékọjá. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá ti mú ìbìnújẹ́ wá, òun kò bà mí ní inú jẹ́ bí kò ṣe níwọ̀n díẹ̀, kí èmi kí ó má ṣe di ẹrù lẹ́rù gbogbo yín. Ìyà yìí tí ọ̀pọ̀lọpọ̀ ti fi jẹ irú ènìyàn bẹ́ẹ̀, ó tó fún un. Kàkà bẹ́ẹ̀, ẹ̀yin ìbá kúkú dáríjì kí ẹ sì tù ú nínú, lọ́nàkọnà kí ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ má bàa bo irú ènìyàn bẹ́ẹ̀ mọ́lẹ̀. Nítorí náà mo bẹ̀ yín, ẹ fi ìfẹ́ yín hàn dájú sí Olúwa rẹ̀. Nítorí èyí náà pẹ̀lú ni mo ti kọ̀wé, kí èmi kí ó lè mọ ẹ̀rí yín, bí ẹ̀yin bá ṣe létí ọmọ lí ohun gbogbo. Ṣùgbọ́n ẹni tí ẹ̀yin bá fi ohunkóhun jì fún, èmi fi jì pẹ̀lú, nítorí ohun tí èmi pẹ̀lú bá ti fi jì, bí mo bá ti fi ohunkóhun jì, nítorí tiyín ni mo ti fi jì níwájú Kristi. Kí Sátánì má bàa rẹ́ wa jẹ, nítorí àwa kò ṣe aláìmọ̀ àrékérekè rẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo dé Troa láti wàásù ìyìnrere Kristi, tí ìlẹ̀kùn sì ṣí sílẹ̀ fún mi láti ọ̀dọ̀ Olúwa wá, èmi kò ní àlàáfíà lé ọkàn mi, nítorí tí èmi kò rí Títù arákùnrin mi. Ṣùgbọ́n nígbà tí mo ti dágbére fún wọn, mo rékọjá lọ sí Makedonia. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run, ẹni tí ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wa nígbà gbogbo nínú Kristi, tí ó sì ń fi oòrùn ìmọ̀ rẹ̀ hàn nípa wa níbi gbogbo. Nítorí òórùn dídùn Kristi li àwa jẹ́ fún Ọlọ́run, nínú àwọn tí à ń gbàlà àti nínú àwọn tí ó ń ṣègbé. Fún àwọn kan àwa jẹ́ òórùn ikú sí ikú, àti fún àwọn mìíràn òórùn ìyè. Ta li ó hà sì tó fún nǹkan wọ̀nyí? Nítorí àwa kò dàbí àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń ba ọ̀rọ̀ Ọlọ́run jẹ́, ṣùgbọ́n bí nípa òtítọ́ inú, ṣùgbọ́n bí láti ọ̀dọ̀ Ọlọ́run wá, níwájú Ọlọ́run li àwa ń sọ̀rọ̀ nínú Kristi.